Ìṣẹ̀lẹ̀ eléyìí tó tún ṣẹlẹ̀ sí Portable yìí, ìṣẹ̀lẹ̀ tó lágbára ni. Ìṣẹ̀lẹ̀ eléyìí ó bani nínú jẹ́, ó sì bani lọ́kàn jẹ́ torí pé lára àwọn gbajúgbajà òǹkọrin tàkasúfèé tí ayé ń fẹ́, tí ayé ń sọ nípa rẹ̀, òun ni Portable Ọmọlálọ́mí. Ó ṣeni ní kàyéfì, ó ṣeni láàánú nígbà tí ìròyìn jáde wípé Portable ó fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ṣẹ̀ṣẹ̀ rà tó fi ń ṣafẹ́ kiri, ìyẹn D-Wagon, ó fi lásídẹ̀ǹtì, tó sì jẹ́ wípé gbogbo iwájú ọkọ̀ yìí òun náà ni ó bàjẹ́ púpọ̀ púpọ̀. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n ti wá ń sọ̀rọ̀, ni wọ́n ti ń sọ ìwòye, ìrònú àti èrò tiwọn nípa ásídẹ̀ǹtì tó ṣẹlẹ̀ sí Portable yìí. Ní àdúgbò kan tí wọ́n ń pè ní Osapa, Osapa London ní ìlú Lẹ́kí nípínlẹ̀ Èkó, òun náà ni ìjàmbá ọkọ̀ yìí òun ló ti wáyé. Ọkọ̀ yìí bàjẹ́ débi pé Portable ní kò sí tí ń jẹ́ pé òun ó tún ọkọ̀ náà ṣe. Ó ní òun ò lè tún ọkọ̀ kankan ṣe. Ó ní kàkà tóun ó fi tún ọkọ̀ yìí ṣe, òun ó yàrá ọkọ̀ míì tó jẹ́ tuntun ọ̀sàrà ni tóun ó fi máa ṣafẹ́ kiri. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ bí ìròyìn ṣe gbé e, Portable ní lásìkò tí òun lọ sí yàrá tí òun ti máa ń po orin pọ̀, ìyẹn music studio, pé ní ìjàmbá ọkọ̀ náà òun lọ wáyé. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òjò àrọ̀rọ̀dá, òjò àpọ̀jù pé ní ó ṣokùnfà tí ọkọ̀ náà tó fi forí sọgi, tó fi forí sọ̀pẹ̀ mọ́ ń lọ́wọ́. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn tí wọ́n sì ń sọ tiwọn nípa ásídẹ́ǹtì tó ṣẹlẹ̀ sí Portable olórin tàkasúfèé yìí. Àwọn kan tiẹ̀ sọ wípé bóyá Portable bóyá ó ti mu gbanáyó, bóyá ó ti mu ìmukúmu tí máa ń mu lásìkò tí ó ń wakọ̀ yìí, pé ní ó jẹ́ kí ó lọ forí sọgi tó lọ forí sọ̀pẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ẹ̀já mọ̀ bá Portable dúpẹ́, ká mọ̀ bá dúpẹ́, ká mọ̀ bá yọ̀ tí ìjàmbá ọkọ̀ náà tí ò mẹ́mìí rẹ̀ lọ. Portable gangan wá sọ̀rọ̀, ó ní ẹ fi àwọn aláyọnusọ, àwọn elérò bíi àwọn kẹ́nimọ́nì, àwọn ẹlẹ́gàn tí wọ́n ń sọ burúkú nípa àwọn. Ó lóun mọ̀ pé àwọn èèyàn ó ti máa sọ wípé bóyá òun ti mu ìmukúmu, òun ti jẹ ìjẹkújẹ lásìkò tí ìjàmbá ọkọ̀ náà wáyé, pé bóyá ìmukúmu tó ń mu tàbí ìjẹkújẹ tó ń jẹ pé ní ó ṣokùnfà ìjàmbá ọkọ̀ ọ̀hún. Ṣùgbọ́n Portable ní kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Kódà ó ní lásìkò tí ìjàmbá ọkọ̀ yìí ṣẹlẹ̀ tóun wakọ̀ lọ yìí wípé òun ò tí ì mu nǹkan kan, bẹ́ẹ̀ ni ò tí ì jẹ nǹkan kan tó jẹ́ bíi oògùn olóró. Ṣùgbọ́n bọ́lá ń ṣe kádàrá, òun náà ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀. Ó lóun gbìyànjú púpọ̀ kí ọkọ̀ náà kó má lọ forí sọgi, kó má lọ forí sọ̀pẹ̀ láti kọ̀ǹtró rẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú òun ni ó padà já sí òfo. Ó wá jẹ́ kó yé àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáńlá ayé wípé ká má fọkàn sí wípé òun ó tún ọkọ̀ náà ṣe. Ó ní kò sí tí ń jẹ́ pé òun ó tún ọkọ̀ náà ṣe, wípé òun ó ra ọkọ̀ tuntun míì láìpẹ́ láì jìnnà tóun ó sì fi máa ṣafẹ́ kiri. Ó ní ìdí iṣẹ́ orin tí òun ti ra ọkọ̀ tó forí sọ̀pẹ̀ yìí tó bàjẹ́ yìí, ìyẹn D-Wagon, pé náà ni yóò ṣe owó míì tóun ó fi ra ọkọ̀ tuntun míì léyìí tó tún lágbára, tó tún gọ̀ǹtíọ́ ju D-Wagon lọ. Hey.
Pẹ̀lú nǹkan tó wá ṣẹlẹ̀ sí Portable ọmọ Ọlálọ́mí, òǹkọrin tàkasúfèé yìí, kí ni ìmọ̀ràn tiyín fún Portable olórin tàkasúfèé lórí bó ṣe ń ṣe káàkiri ìgboro, bó ṣe ń ṣe bùlàbùlà, bó ṣe ń ṣe gàràgàrà? Kí ni ìmọ̀ràn tiyín fún un? Ẹ jẹ́ ká fún Portable ọmọ Ọlálọ́mí, ẹ jẹ́ ká fún un nímọ̀ràn. Kí ni ìmọ̀ràn tiyín fún Portable Ọlálọ́mí? Ẹ fi ṣọwọ́ sí wa ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á gbé yẹ̀wò, á sì fi ṣọwọ́ sí Portable ọmọ Ọlálọ́mí tóun náà rí kà, tóun náà fi ṣe òdiwọ̀n ayé rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Á máa retí ìmọ̀ràn yín